Opportunity grows here, with locations throughout the Berkshires and online at greylock.org. And the indigenous Yoruba people. The indigenous Yoruba people are recognized internationally as a nation by the true definition of a nation and are recognized internationally as sovereign people. To help their fight, find Òmìnira Yoruba on Facebook.
Ẹ ṣé gan. Wọ́n ní ó pa mẹ́fà lógún ọ̀fà, ó ń bọ̀, ó pa àwọn mẹ́fà láyò mẹ́fà, ó tún fẹ́ wọlé, ó tẹ̀rọ máa di mẹ́fà pa ó ní bójú ò bá dátọ̀ ojú dá ti bí. Bàbá wa, wọ́n ní ìlú tí wọ́n lù ládùú, ara alẹ́ ò gbọ́, ṣùgbọ́n àwọn tó lọ wọ́n mọ́rin bọ̀ wálé o. Wọ́n dẹ̀ ní owó ojú àwo báyìí ni àwo fi ń gbọbẹ̀. Kò sẹ́ni tó lè mọ́pọ̀n bí ọlọ́mọ, kò sí ẹni tó mọ̀ lúlò bí ọmọ àyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ kọ̀ǹgọ́ bọ̀lù ní alẹ́ yìí, kẹ́ ẹ bá wa túṣu désàlẹ̀ kòkò fún àwọn ọmọ kóòtù òjìrè. Ẹ ṣé gan.
Ẹ ṣé, olóòtú. Mo dúpẹ́ púpọ̀ fún àǹfààní tí ẹ fún mi láti sọ̀rọ̀, láti ṣe àlàyé lẹ́yìn ọ̀rọ̀ tí màmá wa ti sọ fún wa. Kí n tó bẹ̀rẹ̀, màá kọ́kọ́ tọrọ àforíjì fún àwọn èdè òyìnbó kọ̀ọ̀kan tí màmá, àwọn ọ̀rọ̀ òyìnbó kọ̀ọ̀kan tí màmá fi sí àwọn àlàyé tí màá ṣe. Ní àkọ́kọ́ náà, mo fẹ́ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Kí ló dẹ̀ ṣe náà? Ó fún wa ní oore ọ̀fẹ́ láti ṣí ilẹ̀kùn ìgbìmọ̀ àgbáyé fún wa kí a lè fi ara wa hàn. Àǹfààní tí ó jọni lójú jọjọ ni fún oore ọ̀fẹ́ tí a ní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa tí ó wà ní ojú agbami ní àkókò yìí. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá òtítọ́ tí wọ́n dìde ní àárọ̀ yìí láti wá gbọ́ àlàyé gbogbo bí erin ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, àbáwọn náà ṣe ń sọ jàre. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá yòókù bí wọn ò tiẹ̀ tẹ̀lé wa, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ọmọ Yorùbá làwọn. Nígbà tí ìjọba adelé bá tẹ̀ wọlé, gbogbo wa náà ni a ó kà á kà pọ̀ sí ilẹ̀ wa. Pàtàkì jùlọ, mo fẹ́ kí màmá wa, Chief Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, màmá, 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 màmá bí ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, màmá tó fẹ́ tó jẹ́ pé gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọ̀já wọn àti ọmọ ọkọ àti ọmọ àlè, gbogbo ẹ̀ ni màmá ń gbé pọ̀n. Ó mú rántí nǹkan tí mo rí lórí ìkànnì kan lánàá tí àwọn ọmọ àlè kan tó ń sọ. Wọ́n ní, "Ẹ màmá yín ni, màmá yín ni," ṣùgbọ́n nígbà tí wọ́n bá gbé ìjọba adelé wọn wọlé, wọ́n ó di màmá àwa náà torí ọmọ Yorùbá làwọn. Ìtorí ẹ̀ ni ọ̀já màmá gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló fi ń pọn ọmọ Yorùbá gbogbo. Adúpẹ́, adúpẹ́ púpọ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí yín, olóòtú, fún introduction. Orúkọ tèmi ni Stephen Demola Faleti, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí sí fún àwọn tó mọ̀ mí. Chartered accountant lèmi ní ilẹ̀ Amẹ́ríkà. Mo sì ní experience bí ó kọjá 30 ọjọ́ tí mo ti ń ṣe business fún àwọn.
30 years.
Bẹ́ẹ̀ ni.
30 ọdún.
30 ọdún. Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. 30 years, 30 ọdún fún oríṣiríṣi iléeṣẹ́ Fortune 100 companies ní gbogbo àgbáyé káàkiri. Mo ti rin ìrìn àjò ní gbogbo àgbáyé tí ó fún mi ní experience láti ṣe ìpàdé, láti ṣe iṣẹ́ pẹ̀lú àwọn oríṣiríṣi èdè, oríṣiríṣi ohun ìní, tí n bá lè sọ lóyìnbó, oríṣiríṣi àwọn èèyàn of different social, economic and political backgrounds. Ní backdrop tí mo ṣẹ̀ṣẹ̀ introduction tí mo ṣe, òun ni màá ṣe àlàyé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá wa pé wọ́n kà mí yẹ pé èmi ni àwọn fẹ́ rán gẹ́gẹ́ bí ambassador at large láti lọ ṣe aṣojú fún ọmọ Yorùbá òtítọ́ tí mo pè ní Progressive Peoples of Yorùbá Land. Peoples ni nítorí nílẹ̀ Yorùbá a ní àwọn different people níbẹ̀, òun ló fi jẹ́ peoples. Àwọn Ọ̀yọ́ wà bẹ́ẹ̀, àwọn Ẹ̀gbá wà, àwọn Ìjẹ̀bú wà, àwọn yẹn ni ló fi di Progressive Peoples. Nítòótọ́, ẹ ṣé. Oore ọ̀fẹ́ àti àǹfààní pàtàkì ni pé níbi tí a bá ìrìn àjò yìí dé, àwọn ìgbìmọ̀ àgbáyé wọ́n wá recognize pé àwọn orílẹ̀-èdè kan wà, àwọn ẹ̀yà kan wà tó ń jẹ́ Yorùbá. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò tíì ní ìjọba, ẹ̀tọ́ tí wọ́n ní láti wá darapọ̀ mọ́ àwọn ìpàdé tí àwọn ìgbìmọ̀ àgbáyé yóò máa ṣe, nítorí ọjọ́ iwájú, kí àwọn náà kí wọ́n lè bá a mọ gbogbo bó ṣe máa rìn, bí wọ́n ṣe máa rìn sí, kí á dé kí àwọn ìgbìmọ̀ àgbáyé náà kí wọ́n lè bá a mọ gbogbo irú èèyàn tí wọ́n jẹ́, irú nǹkan tí wọ́n fẹ́ mú wá sí ìgbìmọ̀ àgbáyé. Láì fa ọ̀rọ̀ gùn, gbogbo àgbáyé ló mọ̀ pé ẹ̀yà Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ó mú nǹkan wá sí ìgbìmọ̀ àgbáyé tí gbogbo àgbáyé ń wá. So nítorí nígbà tí màmá pè mí, wọ́n ní ọba ń pè ọ́ ló ń dífá, tífá bá fọre, tí ọba ò bá fọre ńkọ́? So nítorí náà mi ò lè bójú wẹ̀yìn pé màmá, mo busy fún iṣẹ́ tẹ́ rán mi, ṣùgbọ́n mo láti dìde láti lọ jẹ́ iṣẹ́ aṣojú fún ọmọ Yorùbá ní United Nations. Àwọn oore ọ̀fẹ́ tá a ní àti àǹfààní tá a ní kò ń ṣe kan, kò ń ṣe méjì. In fact, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, à ń ṣe ètò lọ́wọ́ fún ìpàdé míì tó yẹ kí n lọ gẹ́gẹ́ bí aṣojú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àti determine bí ti bí ni màá lọ ni, bí ti òkè òkun ni, kẹ́ ẹ lè bá a mọ bí ìgbìmọ̀ àgbáyé bá a ṣe, bí ọmọ Yorùbá ṣe wúwo tó ní ìgbìmọ̀ àgbáyé, débi pé wọ́n ń pè wá lẹ́ẹ̀kínní, wọ́n ń pè wá lẹ́ẹ̀kejì, wọ́n ń pè wá lẹ́ẹ̀kẹta. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Ní ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2023, November 13, ni mo lọ sí United Nations. Kí ó tó di pé mo débẹ̀, wọ́n béèrè ìlú tí n ti wá, wọ́n béèrè ìwé ìrìn àjò tí mo ní, wọ́n béèrè ibi tí n ti ṣiṣẹ́, ọmọ ijó ọ̀nà bí mi, ibi tí wọ́n bí mi sí. Kí ló dé tí wọ́n béèrè? Nítorí àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń bọ̀ síbi ìpàdé náà àti láti pèsè ètò ààbò fún gbogbo àwọn tí ó jẹ́ gẹ́gẹ́ bí delegate wá sí ìpàdé yìí, òun náà ṣe ń béèrè. So wọ́n ti ṣe gbogbo security background tó ní láti ṣe kó tó di pé èmi tiẹ̀ débẹ̀ ní ọjọ́ náà. Nígbà tá a dé ibẹ̀, ẹnu ọ̀nà náà ti béèrè pé, "Kí ni orúkọ yín, sà?" Mo sì yọ ìwé tá a fi credentials là ń pè tí wọ́n ti fi ránṣẹ́ sí mi, mo yọ wọ́n hàn, mo yọ hàn wọ́n. Wọ́n fún mi ní ìwé tí màá fi máa kọjá ní àárín ọgbà United Nations tá a fi débi tá a ṣe ìpàdé. Nínú ìpàdé ti ọjọ́ 13 oṣù kọkànlá ti ọ̀sẹ̀ tó kọjá yìí, tó kọjá lọ, tí mo kọ́kọ́ ń sọ, title ìpàdé tá a ṣe, wọ́n fi ń ṣe 75th anniversary United Nations Commission on Human Rights ni. Wọ́n dẹ̀ mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé a ṣẹ̀ jẹ́ orílẹ̀-èdè ni, a jẹ́ orílẹ̀-èdè tán ti ń yàn jẹ. So nítorí náà a ní ẹ̀tọ́ láti wà ńbẹ̀, káwa káà náà wá sọ ẹ̀dùn ọkàn wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Inú mi dùn jọjọ nítorí pé mo lọ pẹ̀lú aṣọ abínibíni. Èmi ò ń ṣe ẹni tó ń wọ aṣọ abínibí tẹ́lẹ̀, tó gbogbo iṣẹ́ tí mò ń ṣe, aṣọ àwọn òyìnbó ni, ṣùgbọ́n ó jọ wọ́n lójú torí èmi nìkan níbẹ̀ mo wọ aṣọ abínibí, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ dúdú, orílẹ̀-èdè Áfíríkà, Wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà tó wá síbi ìpàdé mi, ìpàdé náà. Èmi nìkan ni mo wà ńbẹ̀ tí mo wọ aṣọ abínibí, agbádá àti fìlà, débi pé wọ́n láti wá pè mí pé ṣé mo lè dìde wá bá àwọn ìgbìmọ̀ sọ̀rọ̀ nípa ibi tí n ti wá àti nǹkan tí mò ń ṣe bí. Mo dẹ̀ sọ fún mo sọ fún pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí tí wọ́n ti ń ṣe ètò síwájú, ètò sí ẹ̀yìn, kò sí àyè mọ́ láti dìde sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo ìgbìmọ̀ náà, nígbà tí ìpàdé ṣe tán, mo dìde láti lọ sọ fún àwọn olóòtú ètò náà. Ara àwọn nǹkan tí wọ́n sọ nípa níbi ìpàdé náà, wọ́n ṣe ìpàdé yìí láti usher in 78 session of the United Nations General Assembly ní ọdọọdún tí United Nations bá ń ṣe General Assembly session wọn tó máa ń ṣe ní New York, àwọn oríṣiríṣi ìpàdé náà máa ń ṣe láti jíròrò lórí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń bá orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní gbogbo àgbáyé. Wọ́n ń pe àwọn ìpàdé yẹn ní.
Ṣé November ni àbí September?
September.
September, September. Ẹ ṣe, ẹ dáríjì mí, September 13, yes. Gbogbo November tí mò ń sọ, ìgbà tá a di orílẹ̀-èdè ló máa ń wá sí mi lọ́kàn. Ẹ ṣe, ẹ dáríjì mí. September 13 ní sà, yes, September 13, 2023. Ara nǹkan tá a jíròrò lórí ẹ̀ ní gbogbo ìwà ìbàjẹ́ àti ìwà ìpalára tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé fún àwọn orílẹ̀-èdè, àti bí ìjọba àgbáyé, àwọn nǹkan tí ìjọba àgbáyé tó ń ṣe, àti nǹkan tí ìgbìmọ̀ àgbáyé ń ṣe, àti nǹkan tí ìgbìmọ̀ àgbáyé tó sì lè ṣe láti jẹ́ kí gbogbo àwọn ìwà ìbàjẹ́, ìwà ìdíwọ́ ẹ̀tọ́, ìwà ìpanilára, ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò sọ̀rọ̀ débi ìtàjẹ̀sílẹ̀ o, èmi mò ń láti dìde láti lọ bá olóòtú sọ̀rọ̀ pé ó dùn mí tí ẹ jẹ́ kí tí a rí àyè sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti pè mí tẹ́lẹ̀, ṣùgbọ́n mò ń láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan tá a ti ṣe, ó dáa díẹ̀, ṣùgbọ́n ó kù díẹ̀ kí àtó, nítorí pé orílẹ̀-èdè Yorùbá tí èmi wá represent níbí, ìwà ìdíwọ́ ẹ̀tọ́, human rights denial tó ti ń ṣẹlẹ̀ láti bí 100 ọdún sẹ́yìn, lágbà tí àwọn Gẹ̀ẹ́sì tó ti kó wa lẹ́rú títí di ìgbà tó ń fún wa ní òmìnira, tó tún tí àwọn ẹ̀yà tí ò ń ṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá táwọn náà tún wá ń gàba lé wa lórí, tó fi di pé ọmọ ẹlẹ́ran tí Yorùbá jẹ́, eegun ló ń ṣàjẹ, ọmọ aláṣọ tí ilẹ̀ Yorùbá jẹ́, àkísà ló ń wọ̀ kiri. Àwọn tó jẹ́ láìkísà tó ń wọ̀ àkísà, wọ́n rí nǹkan wọ̀, ìhòòhò ni ọmọ Yorùbá ń wọ̀. Mo ní ara ìwà ìbàjẹ́, ara àwọn ìdíwọ́ ẹ̀tọ́ tó yẹ kí ìgbìmọ̀ àgbáyé kó máa yẹ̀wò, kó máa jíròrò lórí nìyí. Mo ní ẹ tí sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo ní ọ̀rọ̀ Ukraine ni ẹ̀ ń sọ. Mo ní àwọn èèyàn wà ní ilẹ̀ Yorùbá tí ogun ò tí ì dé bá, ṣùgbọ́n tí wọ́n ti lé kúrò ní àdúgbò wọn. Fún àwọn tí ó mọ̀, ìlú kan wà ní ẹ̀yìn Abẹ́òkúta tó ń pè ní Yewa, abúlé kan wà ńbẹ̀ tí àwọn Karambani, àwọn Fúlàní ti lé kúrò lọ sí Kútọ́nù, tí wọ́n ti gba abúlé wọn. Wọ́n ń pe àwọn kìnìún yẹn ní IDP camps. Mo láwọn èèyàn wà ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti lé kúrò ńbẹ̀, tí ìjọba, tí ìgbìmọ̀ àgbáyé tí ò tiẹ̀ fojú sí, tí ìjọba ilẹ̀ Algeria tí wọn ò yà sí. Mo ní irú àwọn ìwà ìbàjẹ́ báyìí ló yẹ ká máa sọ. Olóòtú tí mò ń bá sọ̀rọ̀, Excellency Assistant General Secretary fún Human Rights, ó ní àwọn mọ̀, ó ní torí ẹ̀ làwọn ṣe pè mí dìde. Hello?
À ń gbọ́ yín sàn.
Ok, ó ń recycle. Ó ní torí ẹ̀ ni àwọn ṣe pè mí dìde pé Kí n wá ṣe àlàyé, torí àwọn ti mọ̀ pé tí n bá dìde láti ṣàlàyé, màá mẹ́nu bà. Ó ní nítorí àlàyé tí n bá ṣe yẹn, ó ní gbogbo àgbáyé máa gbọ́, nítorí àwọn tó wà nínú ìpàdé yìí. Ṣẹ́rí irú ìpàdé tèmi lọ kò ṣe ìpàdé táwọn olórí ìlú wà. Àwọn olórí ìlú ò tiẹ̀ wọn ò sí nínú irú ìpàdé báyìí. Inú general session, General Assembly session ni àwọn leader, world leaders máa ń wà. Inú ìpàdé tèmi wà, àwọn team members wọn, àwọn permanent representatives ló wà ńbẹ̀. So àwọn permanent representatives tó wà ní ìpàdé yẹn ní wá mú gbogbo àwọn ọ̀rọ̀ tá a jíròrò lórí ẹ̀ lọ sí olórí ìlú, tí olórí ìlú á gbé padà lọ sí ìlú wọn, tí wọ́n máa wá jíròrò lórí ẹ̀ débi bí wọ́n ṣe máa ṣe àwọn nǹkan tó wá ṣe láti fi òpin sí irú ìbàjẹ́ báyìí. Ṣùgbọ́n inú mi dùn pé fún àǹfààní tí mo ní láti dìde láti lọ bá olórí sọ̀rọ̀. Ẹ ṣe, olóòtú. Ní apá ọ̀tún mi, ó ní Her Excellency, Assistant General Counsel fún Human Rights. Apá òsì mi ni ọkùnrin tẹ̀ ń wò, ó ní permanent representative sí Austria tó wá síbẹ̀. Wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn méjèèjì náà jẹ́ àwọn olórí méjì tí wọ́n ń darí gbogbo bí ètò ṣe lọ. Èmi aṣojú gẹ́gẹ́ bíi ti lẹ rí nínú aṣọ ilẹ̀ Yorùbá ní àárín. So nítorí èyí, mo ní oore ọ̀fẹ́ àti ìdúpẹ́ ọkàn láti sọ fún wa pé ìwúrí ló jẹ́ fún wọn pé mo ní ìgboyà láti wá dìde láti wá sọ ẹ̀dùn ọkàn wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nípa àwọn ìwà ìbàjẹ́, ìgbénipa tí ó ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ náà mo dárúkọ fún wọn, gbogbo àwọn ìgbénipa, ìfebipani tí àwọn ìjọba ń ṣe. Mo ní irú ìjíròrò báyìí kò ń ṣe ibi tá a ti máa sọ̀rọ̀ nípa pé ṣé àwọn ọkùnrin ní ẹ̀tọ́ láti máa fẹ́ ọkùnrin àbí àwọn obìnrin ní ẹ̀tọ́ láti máa fẹ́ obìnrin, nígbà jẹ́ pé ní orí ilẹ̀ èèyàn dúdú, àwọn ọmọ èèyàn wà ńbẹ̀ tí wọ́n ń pa lọ́sàn-án lóru. Mo ní nítorí náà, a lè máa fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa pa làpálàpá. Wọ́n ní òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Wọ́n ní nígbà tí ó bá di ọjọ́ iwájú, irú nǹkan báyìí ni gbogbo àwọn orílẹ̀-èdè tó wà ńbẹ̀. Nínú ìpàdé yìí, àwọn tí ó jẹ́ olórí ìdarí ètò ó ní ẹ rí nínú àwòrán pẹ̀lú mi yẹn, ṣùgbọ́n oríṣiríṣi àwọn ìlú ló tún wà bẹ́ẹ̀ tí mo tiẹ̀ pàdé tí mi ò gba ìwé business card wọn. Permanent representative fún Kenya ó wà ńbẹ̀ tí mo pàdé ẹ̀. Permanent representative fún United Arab Emirates, èmi àti ẹ̀ ya fọ́tò, ṣùgbọ́n ní time yẹn, kámẹ́rà tèmi ti ní kí ló pẹ́, ó ti lò tiẹ̀ ló fi yà, kò tí ì fi kíní ẹ̀ ránṣẹ́ sí mi. Permanent representative láti Costa Rica, òun náà wà bẹ́ẹ̀. Gbogbo aláwa mẹ́ta jọ tájọ ń dagbára tá à ń fi kóòtù jíròrò gẹ́gẹ́ bí tá a dẹ̀ ń sọ ẹ̀dùn ọkàn ara wa fúnra wa nípa gbogbo ètò human rights àti nǹkan tí ìgbìmọ̀ àgbáyé lè ṣe fún láti jẹ́ kí ìdáwọ́dúró kó wà nínú àwọn ìtàjẹ̀sílẹ̀ ní gbogbo àgbáyé. A túká, mo sì wá mo fi ìròyìn ránṣẹ́ sí màmá wa, mo jíṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti rán mi iṣẹ́. Mo fẹ́ tẹ̀síwájú láti máa sọ nípa ìpàdé ti ọ̀sẹ̀ kejì tí mo lọ ní ọ̀sẹ̀ yìí, 18 and 19, but mi ò mọ̀ bóyá olóòtú fẹ́ kí n lọ àbí wọ́n fẹ́ sọ̀rọ̀ sí àárín ẹ̀.
Ó dáa, ẹ máa tẹ̀síwájú. Ẹ̀yin ènìyàn wa, mo lérò pé ẹ ń tọ́ bí bàbá wa bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Bàbá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ní àṣẹ Ọlọ́run Ọba, ẹ pẹ́ fún wa agbára lọ́wọ́ Ọlọ́run Ọba, nítorí pé ẹni tí ó bá tó ṣe nǹkan, ẹni tó bá tó jíṣẹ́ náà là á fiṣẹ́ rán. Àtúnránṣẹ́ àtúnrán yín ṣẹ́, gbogbo ọmọ Yorùbá, àtúnrán yín ṣẹ́, ṣùgbọ́n wọ́n ní oníkan là jẹ́ ó ṣe é. Torí náà, ìka tí ó bá tọ́ sínú òun náà ni à fi ń romú.
Ẹ̀yin èèyàn wa, àmọ́ nígbàgbọ́ pé ẹ̀ ń tọ́ bí bàbá wa bí wọ́n ṣe ń sọ lẹ́ẹ̀kan sí, bí wọ́n ṣe ta. Mo lérò pé à ń tọ́. Àwọn ní tá a bá ta ṣe là ń tọ́, tá a bá tọ́ á ṣe kíni, á di ẹran nídìí. Mo nígbàgbọ́ pé ẹ gbàgbọ́ pẹ̀lú èmi, ẹ ní ìgbàgbọ́ pẹ̀lú mi wípé tó bá yẹ pé bàbá ò lọ sí àjọ ìgbìmọ̀ orílẹ̀-èdè àgbáyé, wọn ò ní lè máa ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ṣe sọ àti àwọn ẹ̀rọ fọ́nrán àti móhùnmáwòrán pẹ̀lú àwọn fọ́tò tí wọ́n fi ránṣẹ́ sí wa. Gbogbo ẹ̀ náà la ṣì máa ṣó bí wọ́n ṣe sọ̀rọ̀ láàárín àwọn ibì kan. Lóòótọ́, kì í ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́hùn ni a máa fi léde fún wa lónìí, torí àwọn nǹkan kan wà tó yẹ pé a ń láti fi sí ìpamọ́ nítorí ọjọ́ iwájú ni, torí ní tá a bá fi pamọ́ báyìí ní níyì. Ṣùgbọ́n èyí tó bá yẹ ká mọ̀ nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbi tí wọ́n lọ, a máa fi gbogbo ẹ̀, a máa fi léde. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bàbá wa. Ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ayẹ yín, ó tiẹ̀ ti yẹ yín, kò ní yẹ ẹ́ lẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀yin èèyàn wa, ẹ máa túbọ̀ máa bá wa pín ètò yìí, ẹ máa pín. Àwọn tí wọ́n ní pé irọ́ ni, kinní kan ni, kò rí bẹ́ẹ̀ ni. Àwọn kan wà tó jẹ́ pé adọ́run lóòótọ́, ó tẹ̀ jẹ́ pé bàbá wa túṣu désàlẹ̀ kòkò fẹ́ẹ́rẹ́fẹ́, wọn ò tí ì sọ tán, torí pé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kọ́ ní rere kọ́ ni wọ́n máa máa sọ, torí ààrí láburú, wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀, wọn ò bọ́mọ jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Yorùbá gbayè, Yorùbá gbẹ̀yẹ o. Ní báyìí, wọ́n ti ṣe àlàyé abala alákọ̀ọ́kọ́ ìpàdé tí wọ́n lọ yẹn ní ọjọ́ 13 bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún. Ṣùgbọ́n èyí tó wá ṣẹlẹ̀ pabambarì ẹ̀ tó wáyé ní ọjọ́ 18 àti ọjọ́ 19 oṣù tá a wà nínú rẹ̀ yìí, wọ́n máa sọ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bó ṣe bẹ́ fún gbogbo wa pátápátá nílé lóko. Ọmọ Yorùbá, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ fìdílé nǹkan. Ọlọ́run Ọba mi ti ṣoore fún wa o nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni ọ̀tá kan ò lè gbà lọ́wọ́ wa. Gbogbo eléyìí tí wọ́n sọ nínú Vanguard lánàá àbí lénìí, wọ́n ń jàporó ni, wọ́n ń jàporó, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Àwọn gan mọ̀ pé ilẹ̀ Yorùbá ti bọ́, ó ti lọ mọ́ wọn lọ́wọ́, òkété ti bórù, ó ti bórù, òkété wọn wá dígbà alátẹ̀kọ́ wa káwọ́ mórí, wọ́n kàn ṣe show of shame ni. Àtàwọn tó lọ United Nations tí wọ́n lọ ń gbá, tó lọ ń pe bàbá àwọn àti gbogbo ẹ̀ ìyẹn náà, lẹ́yìn tí bàbá wa bá tún sọ̀rọ̀, àwọn nǹkan kan tún wà tó tún jẹ́ bí ẹ̀rí tá a tún máa sọ̀rọ̀ lé lórí lónìí. Bàbá, ẹ jẹ́ kí a tún dá padà sí ọ̀dọ̀ yín kẹ́ ẹ bá wa ṣe àlàyé abala ẹlẹ́ẹ̀kejì, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́. Ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé púpọ̀, olóòtú. Mo sì dúpẹ́ fún ẹ̀yin ọmọ Yorùbá gbogbo fún sùúrù tí ẹ ní fún wa ní ọjọ́ òní láti gbọ́ ìròyìn bí ìpàdé ti lọ ní United Nations. Ìwé mímọ́ ní, "Ẹ̀yin ó ké pè mí, èmi ó sì dáhùn, èmi ó sì fi àwọn nǹkan tí ó lágbára tí ó tóbi hàn yín tí ẹ̀yin ò mọ̀." Àṣé bí a ṣe ń ṣe ìpàdé lọ ní ọjọ́ ní oṣù kẹsànán, ọjọ́ 13, tí àwọn ọmọ Yorùbá ń gbàdúrà kíkan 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 kí Ọlọ́run ṣe ọ̀nà míì, kí Ọlọ́run ṣe ọ̀nà míì, bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ ti tó ló ti ṣílẹ̀kùn ọ̀nà míì, tó fi di pé wọ́n tún pè wá sí ìpàdé kejì. Ìpàdé kejì yìí, ó pa bámbárì tó ń tó ó pa bámbárì nítorí pé ó jẹ́ àkọ́kọ́ fún nínú ìtàn pé ẹni tí ò tí ìjọba tí orílẹ̀-èdè tí ò tí níjọba, orílẹ̀-èdè tí àwọn orílẹ̀-èdè míì kò tí recognize, ó wá fi ara hàn ní United Nations. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àkọ́kọ́, gbogbo tá a bá ń rí fídíò United Nations, àwọn fídíò orílẹ̀-èdè world leaders tó ń deliberate la máa ń rí. Ọ̀pọ̀lọpọ̀, mo fẹ́ lè sọ pé oríṣiríṣi ìpàdé ló ń lọ tí àwọn ìsàn ìgbè tó ń tẹ̀lé olórí ìlú gbogbo tó máa ń ṣe. So gbogbo kí àwọn olórí ìlú kí wọ́n tó pàdé nínú General Assembly Hall Tí gbogbo wa máa ń rí nínú móhùnmáwòrán tá a máa ń wò kán tó ṣe é, nígbà tó ń ṣe lọ́wọ́, lẹ́yìn tó bá ṣe tán, gbogbo àwọn ìsọ̀ ìgbé wọn, àwọn ọ̀lẹ́ńtẹ̀ láàfáà tó ń bá wọn wá bí irú àwa báyìí, torí ọ̀lẹ́ńtẹ̀ láàfáà ni àwa yìí máa jẹ́ fún màmá wa. Tí màmá bá lọ síbẹ̀ ni àwa máa wà lẹ́yìn, àwa máa ṣe ìpàdé lórí gbogbo oríṣiríṣi àwọn nǹkan tí a máa jíròrò lórí ẹ̀.
Ẹ ò kí ń ṣe ọ̀lẹ́tẹ̀lé àǹfààṣà, amúgbálẹ́gbẹ̀ẹ́.
Amúgbálẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣé, ẹ ṣé olóòtú, ẹ ṣé, ẹ ṣé. Amúgbálẹ́gbẹ̀ẹ́, yes, ẹ ṣé, ẹ ṣé. Nítorí náà, gbogbo ìgbà ìpàdé tí eléyìí, òun ló bẹ̀rẹ̀ the 78th session of the United Nations General Assembly tó ń ṣe ní ọdọọdún. Ohun ìwúrí ni pé wọ́n pè wá sí irú ìpàdé yìí tó jẹ́ pé olórí ìlú yìí, President Biden, president gbogbo àgbáyé náà wà ńbẹ̀. Kí á lè bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ṣe gbogbo background history mi kó tó di pé wọ́n fún mi níwèé láti wọlé, kí security clearance náà pè. Nígbà tí mo tún débẹ̀, torí èmi ò ní àǹfààní láti dúró sí ilé ìtura tí president àtàwọn president dúró sí. Ìgbọ́n inú lobby yẹn ó ní gbogbo a máa ń pàdé láti máa ń ṣe ìsinmi tá a bá wà ní àárín, tá a bá wà ní breaks láti wọ inú hotel yẹn. Fún àwọn tó bá mọ ìlú New York dáadáa, wọ́n ń pè ní Millennium Hilton. Yes, tí ẹ bá rí àwọn security tó wà ńbẹ̀ yẹn láti wọ hotel ni o, jẹ́ hotel ni o, but ó wà bíi one block ní sí United Nations. Ibẹ̀ ni gbogbo àwọn máa ń dúró sí. In fact, wọ́n bí ìgbà tó ń mú White House, wọ́n gbé lọ sí Hilton ní Secret Service, ajá oríṣiríṣi. Mo kọ́kọ́ rò pé bóyá à ń dúró láti wọ ìjọba ọ̀run ni lórí security tó wà ńbẹ̀, kẹ́lẹ́ bá a mọ̀. Now, mo jẹ́ ẹnìkan tó lọ sí ara àwọn tó lọ sí New York ní ọjọ́ wọn nígbà tí ojú ṣì wà lórúnkún ní 2021, tó ní ká lọ ṣe rally. Ibi park kan níbi four blocks away náà máa ń fi wá pamọ́ sí. So àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ kí ló kọ ẹ̀, àwọn ọmọ onífàsẹ́yìn tó làwọn fẹ́ lọ ṣe rally, ibẹ̀ náà fi àwọn pamọ́ sí. Wọn ò tiẹ̀ ní ìlú débi pé wọ́n á dárin. Èmi ò wá mọ̀ pé wọ́n wà ń bẹ̀ o, nítorí a ti kọ́kọ́ ṣe ìpàdé tí àkọ́kọ́. Tí màmá bá gbà wá láàyè, mo ní àwọn ìròyìn móhùnmáwòrán tí mo ṣe níbẹ̀. Nínú àwọn ìpàdé yìí, kò sí àyè láti ya fọ́tò unless tí wọ́n bá ní press pass. Yes, unless tí wọ́n bá ní press pass. Nínú àwọn special events meeting wa àti General Assembly session, àwọn ò sí ní General Assembly session, àwọn world leaders yẹn wà fún. Ṣùgbọ́n àwọn special event meeting wa, meeting tá a ti ṣe ìpàdé ní ọjọ́ 18 oṣù kẹsàn-án, title ìpàdé tá a ṣe ó ní Sustainable Development Goals 2030.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá, tí fídíò yẹn tó bá wà lára àwọn fídíò tí mo fẹ́ ṣe yìí, ẹ jẹ́ kí n ẹ máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn.
Yes, sir.
Eléyìí ò sí.
So ìpàdé tí ọjọ́ 18 tá a ṣe, ọjọ́ Ajé.
Eléyìí ò sí. Òun lélẹ̀.
Oh, okay. Ẹ ṣe.
Tí òun lélẹ̀.
Mo rò pé
Tẹ́tí wa náà hall tẹ́ wà ní.
No, a ti wà ní hall níbẹ̀ yẹn, yes. A ti wà ní hall níbẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe. Ẹ ṣe, bẹ́ẹ̀ ni. Yes.
Ṣé mo lè play?
So okay, so ní
Ẹ má bínú sir.
Yes, so Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a lè a wọn ò gbà wá láàyè láti ya fọ́tò tí ò bá jẹ́ pé a ní press pass. Ó dẹ̀ da. Otherwise, irú gbogbo àwa báyìí tá a fẹ́ mú ẹ̀rí padà wá la máa máa dagbádá káàkiri láti ya fọ́tò tá a máa fi jẹ́rìí pé a wà ń bẹ̀, a ṣe bẹ́ẹ̀, àwa jíṣẹ́. So ní ọjọ́ 18 oṣù kẹsàn-án, níjọ́ Ajé, a ṣe ìpàdé lórí Sustainable Development Goals 2030. United Nations ní project kan tí wọ́n ń ṣe, wọ́n pè ní Sustainable Development 2030. Through 2030, wọ́n fẹ́ reach àwọn certain standards fún human rights, global warming, birth control, gbogbo kí yẹn. So wọ́n fẹ́ achieve gbogbo àwọn goals yẹn by 2030. Ó ní wọ́n ń pe wọ́n ṣe ń ṣe ìpàdé sustainable development. Ó tún include bí wọ́n ṣe máa alleviate poverty tó jẹ́ pé àwọn náà dálẹ̀ ní orílẹ̀-èdè èèyàn dúdú in general àti orílẹ̀-èdè ọmọ Yorùbá in particular, bí wọ́n ṣe máa alleviate hunger and starvation and human rights, gbogbo part Sustainable Development Goals ní SDG. Mo ń sọ gbogbo eléyìí kò ṣe pé mo fẹ́ fún ẹ̀rí fún àwọn ọmọ àwọn èèyàn ní ẹ̀rí, ṣùgbọ́n láti mọ àwọn nǹkan tí bí ìpàdé tá a lọ bó ṣe wà important tó nínú ìgbìmọ̀ àgbáyé in general àti ní orílẹ̀-èdè ọmọ Yorùbá in particular. Now, fún introduction wa, tó bá béèrè pé ńbo ni mo ti wá, mo ń sọ fún ọ pé mo jẹ́ aṣojú, ambassador at large fún orílẹ̀-èdè Yorùbá òtítọ́, tí mo translate lóyìnbó pé sí Progressive Peoples of Yorùbá Land ni mo wá ṣe aṣojú wọn. Why tó ṣe make difference? Ó make difference nítorí bí a ṣe ń ṣe ìpàdé lọ́wọ́ sí, ọmọ Yorùbá ti pín sí méjì. Progressive people wà ní ọmọ Yorùbá, regressive people dẹ̀ wà ní ọmọ Yorùbá. Progressive people ní àwa olóòótọ́ tí a gbé òótọ́ dání, tí a sì ń tẹ̀lé màmá wa olóòótọ́ tí Ọlọ́run rán, tí Ọlọ́run dẹ̀ yàn gẹ́gẹ́ bí ó ti yan Joshua ní ọjọ́ wọ̀nyí láti kó ọmọ Yorùbá dé ilẹ̀ ìlérí. Kò ń ṣe kúrò ní ilẹ̀ Egypt o, dé ilẹ̀ ìlérí ni ó ní màmá ṣe jẹ́ Joshua. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kejì wà tán jẹ́ regressive people of Nigeria. Regressive ni àwọn onífàsẹ́yìn tó fẹ́ fà wá sí ẹ̀yìn, ká tún máa lọ ṣe ìjọba politics of cronyism. Ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan pé a lọ ṣe rally ní 2021, nígbà tójú sì wà lórúnkún, tá a sì rò pé àwọn tó tá à ń tẹ̀lé àwọn náà mú wa lọ sílẹ̀ Yorùbá. Àṣetàn ni. So bí a ṣe ń ṣe gbogbo ìpàdé lọ́wọ́ ní àwọn ẹlẹ́tàn wọ́n láwọn tó ń ṣe rally. Èmi ò tẹ̀ wọ́n ṣe rally. Gbogbo àwọn ìròyìn amóhùnmáwòrán tí mo ṣe, tí àwọn olóòtú àti màmá wa bá parapọ̀, wọ́n á wo àwọn tó tọ́, àwọn tí ò tọ́ láti fi hàn nítorí protocol àwọn tó pè wá sí ìpàdé. Nígbà tó di ìjọ́ kejì, a tún continue láti máa ṣe ìpàdé yẹn. Wọ́n ń pè ní high level political meetings on SDG 2030. Wọ́n high level ni nítorí pé bó tiẹ̀ jẹ́ pé àwọn olórí orílẹ̀-èdè gbogbo wọn ò sí láàrin wa, àwọn kí lẹ ti pè é, kí n má lọ lo ọ̀lẹ́ntà láàfáà tí mo lò lẹ́ẹ̀kan. Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, yes, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn aṣojú wọn bẹ́ẹ̀, yes, àwọn aṣojú wọn náà wà nínú ìpàdé yẹn. Wọ́n ń pè ìpàdé yẹn ní digital border governance, a human rights approach. Ṣe ó dàbí pé kí ni a rìn sí wa, Digital border governance. In other words, bọ́n ṣe ń ṣèjọba ibodè láì ṣe ìpalára. Tẹ́ bá ń wo ìròyìn nísìnyìí, àwọn ará ilẹ̀ South America tó ń try láti wọ kírókò ẹbí, gbogbo àwọn bọ́n ṣe ń ṣe ibodè wọn, ara nǹkan tó fẹ́ discuss yẹn, tá à ń discuss bẹ́ẹ̀ yẹn ní gbogbo àgbáyé, bá a ṣe máa ṣọ́ ibodè wa láì pa àwọn tó ń wọ ibẹ̀ lára. Nítorí tó bá jẹ́ èmi ni, irú ibodè ilẹ̀ Yorùbá, ẹ tí ò bá ń ṣọmọ Yorùbá tó bá wọbẹ̀ láì gba ìwé òfin, kìnìún á pa jẹ ni o. Ṣùgbọ́n wọ́n ní wọ́n ń kọ́ wa bá a ṣe máa ṣe sùúrù, ká mọ bá a ṣe máa dá wọn padà láì ṣe ìpalára. Òun la fi ìjọ kejì ṣe. Ó dẹ̀ jẹ́ ìjọ ayẹyẹ nítorí oríṣiríṣi àwọn ìlú ló ń sọ oríṣiríṣi àwọn ìdíwọ́ tí wọ́n ní níbi bí wọ́n ṣe ń ṣe ètò bóde wọn àti àwọn nǹkan tí ìjọba àgbáyé lè ṣe láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n máa tọ́jú àwọn ọmọ wọn, àwọn ọmọ orílẹ̀-èdè wọn, kí àwọn ọmọ orílẹ̀-èdè wọn má máa ya sí àwọn ìlú mìíràn. Nígbà tá a ṣe ìpàdé yìí tán, tí a lọ sinmi, tá à ń lọ sinmi, ni oníròyìn kan pàdé mi. Ó ní ìlú wo ni mo ti wá? Mo ní, ó ní kí lorúkọ mi? Mo sì sọ orúkọ mi fún un. Ó ní ìlú wo ni mo ti wá? Mo ní mo wá láti orílẹ̀-èdè Yorùbá, pé mo wá ṣe aṣojú fún Progressive Peoples of Yorùbá Land. Ó ní Yorùbá Land, ó ní ibo nìyẹn wà? Mo ní ó wà ní south west portion of the country formerly known as Nigeria. Ó ní, Oh, I know that." Ó ní ṣé mi ò mind kó ń ṣe fídíò mi kí n introduce ara mi? Mo ní mi ò mind. Ló dẹ̀ fi small microphone sí mi ní aṣọ nínú within the security area náà ní o. Tí ó bá yá, ẹ rí àwọn bí fọ́tò ní bí amóhùnmáwòrán ni gbogbo àwọn ibi tá a ti ṣe kíní ẹ kò lè violate protocol torí ó wà lórí news káàkiri. Anyway, àwọn tó ní press pass, wọ́n gbà wọ́n láàyè láti wọ́ síbẹ̀. So mo dẹ̀ ṣe interview yẹn. Voice of America ni. Ó ní àwọn ní kinní ní ilẹ̀ Haúsá, àwọn ní language translation nílẹ̀ Haúsá, but òun ò mọ̀ bóyá àwọn ní ní Yorùbá. So nítorí náà, tí n bá ṣe introduction ara mi, kí n make sure pé mo tún ṣe ní Yorùbá. So mo dẹ̀ sọ orúkọ mi fún, mo sọ ìlú tí mo ti wá, mo dúpẹ́ fún Voice of America fún àǹfààní tó fún mi láti wá ṣe introduction ara mi àti orílẹ̀-èdè àti àwọn èèyàn tí mo wá ṣe aṣojú wọn. So nígbà tí mo ṣe sọ ìyẹn tán, ó wá béèrè lọ́wọ́ mi, ó ní tí n bá ní ìbéèrè kan láti béèrè lọ́wọ́ ọ̀gá àgbà fún ìgbìmọ̀ orílẹ̀-èdè àgbáyé, láti Secretary General United Nations, pé kí ni máa béèrè? Mo ní màá béèrè lọ́wọ́ ẹ̀ pé, ọ̀gá àgbà, nísìnyí tẹ́ ẹ ti recognize wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣé ẹ fún wa àwa náà ní ẹ̀tọ́ lákọ̀ọ́kọ́ láti di observer, àlẹ́ẹ̀kejì ní kíákíá láti di ìgbìmọ̀ ìjọba àgbáyé? Ó ní mo ṣe pọ̀. In other words, pé kó jọ kó consider kí la need láti ṣe láti di observer state nísìnyí tí wọ́n ti recognize wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tí wọ́n dẹ̀ ti pè wá sí, because wọ́n bá recognize gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wọn ò lè pè wá láti from nowhere. So bá a ṣe máa di observer state àti bá a ṣe máa di ní full membership ní kíákíá, kò ṣe pé ká máa fà lọ. Ló bá ní òun dúpẹ́ pé tí wọ́n bá broadcast fídíò yẹn, wọ́n á fi ránṣẹ́ sí wa. Mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ fún yín, bá yín sọ̀rọ̀ ní alẹ́ àná, mi ò mo rò pé bí Haúsá ló pè ní, but language tó ń fi ṣe broadcast yẹn, ó fi ránṣẹ́ sí mi lánàá. Mi ò mọ̀ bóyá àwọn media wa máa gbà á láàyè láti fi hàn sẹ́yìn, but Nígbà tí àkókò bá tó.
Ẹ send ẹ, sir.
Ok, yes, ó ti wà lọ́wọ́ màmá wa ná fún editing. Yes, ó ti wà lọ́wọ́ wa, so ó ti wà lọ́wọ́ wọn. So lórí fídíò yẹn, ó show èmi gẹ́gẹ́ bí.
Bàbá Ìjìnlẹ̀, ẹ má play ẹ. Bàbá Ìjìnlẹ̀, ẹ má play ẹ o.
Mi ò ní play, mi ò ní play, mo kàn fẹ́ ní lọ́wọ́.
Ok, good.
Ẹ má ṣe ẹ rárá.
Bàbá Black Lion, yeah, mi ò mọ nǹkan tá a decide lórí yẹn ni. So ó fi hàn gbogbo bí mo ṣe ń ṣàlàyé ibi tí mo ti wá àti àwọn ìpàdé tá a ti ṣe ń bí. So bí erin ṣe kú tí ọ̀bẹ ṣe bẹ́, bí ó ṣe rí ni. Nígbà tí a wá ṣe fídíò yẹn tán, mo wá ń gbọ́ àwọn ariwo, mo ń gbọ́ àwọn ariwo kan táwọn kan ń pariwo, tó ń pariwo. N bá rìn lọ pé kí n lọ wo ibi tí ariwo ti ń wá. Ibi tí mò ń rìn lọ ni ibi park tó máa ń kó àwọn tó ń ṣe protest àti rally sí. Ó wá tọ́nà pé ibi tá a ti ṣe rally ẹ̀tàn ní 2021, ibẹ̀ ni ariwo àwọn ará Iran, àwọn ló ń pariwo, àwọn ló ń pariwo, kò ń ṣe àwọn regressive Nigerian tó láwọn lọ ṣe rally, tó ń lọ rally fún ìlú tá a ti gbà ní November 20. Níbi tá a ti ń lọ, mi ò mọ̀ bóyá máa gbà mí láyè láti dárúkọ bọ̀, mi ò ní dárúkọ.
Ẹ dárúkọ.
Kí n dárúkọ?
Ẹ sà.
Ok, tẹ bá gbà mí láyè láti dárúkọ. Mo ṣe dé inú páàkì yẹn tí mo rí pé àwọn ará Iran ni wọ́n ń pariwo human rights tá a sọ̀rọ̀ ẹ̀ ní the previous week tá a discuss ẹ̀, wọ́n ń pariwo gan, ẹ̀gbọ́n wọn ní four blocks away. N bá rìn lọ, n bá pàdé ẹni tó jẹ́ ọkọ fún akápò àwọn YSDM. Yes, ọkọ akápò wọn ló ní, "Bàbá ẹ̀yin ni." Mo ní ẹ̀ka rẹ̀. Ó ní mò ń bọ̀ fún rally. Mo lé mi ò wá fún rally, mo ní delegate lèmi o. Ó bá ń wò dídì, n bá yọ credentials wọn. Ibi tí a ti ń sọ̀rọ̀ ni ọ̀gá àwọn tó ṣe rally, Prophet Ológunlolúwa, lòun náà bá pàdé mi, ló pàdé mi bẹ̀ níbi tí mo ti ń bá ọkùnrin yìí sọ̀rọ̀. So ó ní ẹnìkan ló ó lẹ́nìkan tó ń jẹ́ Noah ló invite mi sí rally. Mo ní rally? Mo lèmi ò pé rally kankan ń ṣẹlẹ̀. Wọ́n sọ pé wọ́n cancel rally, pé ó sọ wà subject to, ó wà lórí flyer àwọn tó ń fi ránṣẹ́, wọ́n ní is subject to cancellation or subject to change. Mo lèmi wá sí delegate fún Progressive Group of Yorùbá Land. Kò yé nígbà yẹn. Ó kọ́kọ́ gbé, so ó ń lọ, èmi náà ń lọ. Èmi ò lọ sọ́dọ̀ ohun rally wọn. Mo kàn wo gbogbo àwọn ará Iran, àwọn Senegal tó wà ní apá kan, àwọn regressive Nigerians tó ń ṣe rally, àwọn wà, wọn gbogbo wọn ò ju bíi márùn àbí méje lọ́nbẹ̀. So mo ta kété tèmi. Nígbà tó wá yá tí àwọn tó ń ṣe, àwọn ọmọ Nàìjíríà tó ń ṣe rally níbẹ̀ tó ń lọ, ní Prophet Ológunlolúwa bá pè mí. Ó ní ẹ pé ẹ ṣe bọ́n sọ pé wọ́n pè mí sí rally. Mo ní wọn ò pè mí sí rally. Mo ní delegate lèmi. Mo ní United Nations, mo lè ṣàlàyé fún, mo ní United Nations ló pe màmá pé ká fi kàn fi delegate ránṣẹ́ kó wá represent Yorùbá land. Mo ní màmá ló rán mi wá. Mo dẹ̀ tún yọ kíní credentials, mo fi hàn. Tó bá ń gbọ́ arọtí tí ó bá, excuse me sir, tó bá ń gbọ́ sẹ́yìn, arántí pa sọ̀rọ̀ asọ̀rọ̀ bẹ́ẹ̀. Olówó bá mi níbi tí ń wa, torí mi ò lọ bá wọn níbi tí wọ́n ti ń ṣe rally èké, rally àbòsí. So mo dẹ̀ fi credentials hàn. Ló bá wọ̀ ṣe ló ní ó fi dáa náà ni. Mo ló dà, mo ní ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa pariwo yín ṣù. Bá ṣe túká nìyẹn. Ó dẹ̀ wọ́n túká ń bẹ̀. Èmi dẹ̀ padà sọ́dọ̀ àwọn Iran àti àwọn ará Senegal tó ń pariwo, tó ń ṣe protest tó ń bẹ̀ fún human rights. So nítorí náà, mo dúpẹ́ púpọ̀ fún àǹfààní yìí, torí tí irọ́ bá wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan lóòótọ́ máa yọ jáde. Òótọ́ dẹ̀ ti jáde sẹ́yìn. A wọlé babaláwo láti bẹ̀ wọ́n pé wọ́n pe ọmọ Yorùbá, ṣùgbọ́n ìgbìmọ̀ àgbáyé ti mọ̀. Mo rí àwọn videos kan ní àárín ọ̀sẹ̀ tó kọjá kí n tiẹ̀ tó lọ. Ẹnìkan ará Korea kan ló ń sọ Yorùbá. Mo tún rí ìyá arúgbó òyìnbó funfun kan tó náà ń sọ Yorùbá. Ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn, mo rí àwọn kan tán, oríṣiríṣi àwọn ilé iṣẹ́ tí wọ́n ń kọ́ tó ń jẹ́ kí èdè Yorùbá wà ní èdè ilé iṣẹ́ tó ti ń gba ọkọ̀ ìrìnnà ní àwọn ìlú méjì, Maryland, California, tó fẹ́ fi èdè Yorùbá. So ó jẹ́ ká mọ̀ bí Ọlọ́run ṣe ń ṣe iṣẹ́ ìyanu láti gbé ẹ̀yà Yorùbá ga, láti gbé èdè Yorùbá lárugẹ ní gbogbo àgbáyé, débi pé bí ó tilẹ̀ jẹ́ pé àti ìgbé ìjọba wa jókòó, ṣùgbọ́n ìgbìmọ̀ àgbáyé wọ́n ti recognize wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ní iyebíye, orílẹ̀-èdè tó ní àǹfààní tó lè fún gbogbo àgbáyé. Òun náà ṣe pè wá pé káà náà wá ká wá darapọ̀ mọ́ àwọn ìgbìmọ̀ àgbáyé tó ń ṣe ìpàdé lórí bí ètò human rights àti ètò bí ìgbé ayé ọmọlúàbí yóò ṣe dáa. Mo dúpẹ́ púpọ̀, olóòtú, fún àǹfààní tí ẹ fún mi láti ṣe àlàyé. Mi ò mọ̀ bí ìbéèrè bá wà àbí bí ààyè bá wà fún ìbéèrè, màá ṣe tó bá wà nínú agbára mi láti dáhùn, yálà látọ̀dọ̀ yín ni àbí láti àdọ̀ àwọn ọmọ Yorùbá òtítọ́. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́.
Ẹ ṣé gan, bàbá wa, a dúpẹ́ púpọ̀.